Ẹ má block. Ẹ kọ́ block ọ̀nà. Ẹ kọ́ block. Ẹ
Ọ̀dúndún ọ̀sán dẹ́dẹ̀rọ̀. Ọlọ́dún ní mọ̀dún ẹ̀ lọ́dún bọ́dún bá ti dé. Oyin mọ̀dún tiẹ̀ nínú afárá oyin. Ògòǹgò mọ̀ tiẹ̀ láàrọ̀. Bẹ́lẹ́jọ̀ lámọ̀ tiẹ̀ lápá òkè. Ẹ̀fọ́rọ́ lọ́lọ́jà lámọ̀ yín kẹ́ ẹ̀ sọ pé oríṣi wọn jọ. Màmá Bíntù, ikú ò ní gbọ́mọ sọnù lọ́wọ́ rẹ̀. Yá Abdulaziz, gbọ́mọgbọ́mọ ò ní gbọ́mọ sọnù lọ́wọ́ rẹ̀. Ọ̀rọ̀ bí ẹkún bí òsì ọlọ́wọ́ bò ní jẹ́ kó bá wọn mọ́lé. Ẹlẹ́sẹ̀ lókè ọdẹ. Ọba tó bí arọ́, mọ́lẹ́mí ò mórí ọba. Mo súnmọ́ bọ̀ níwọ̀n ẹgbẹ̀je. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àrọ́bà fi ńlọba pa. Ọba dẹ́kun mọ́pá mi ò bá gbà mí láàyè. Ọmọ erin lálọ́ òde ìlúdì àlọ́. Lákàrà àbíyàkùn lọ sí ọ̀bẹ̀rẹ̀ bírí alágbẹ̀dẹ ẹ̀kọ́ tí owó ńláńlá. Ẹ̀yìn lọ́mọ erin tí gbẹ̀nu gbọ́ tí dẹ́rù bàrà òde. Aya balógun, ìyá balógun, ogun níwá, ó bá bàbá wọn nígbó, wọ́n fi dòlú gbó. Èyí tó bá bàbá wọn lọ́dàn, wọ́n fi dòlú ọdàn. Èyí tó bá wọn ní pàlàpàlà olú Èkìtì ni wọ́n fi dòlú Èsùn. Ẹ̀sà ni wọ́n koríki àwọn bàbá tẹ̀yìn. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́wù wọ̀nyí, tó bá wọ dúdú, àwọ̀ pupa, àwọ̀ kan màlàmàlà tí wọ́n pè lẹ́wà. Ọmọdé ni yín ti tẹ̀rí gèsì, àti ọmọ sì dé sí sọ̀kalẹ̀. Ìdí ni wọ́n bọ̀rọ̀ kò lẹ́sà. Ilé olúwere, olúwere ti wẹ̀rí. Ayé gbẹ́ pọ́n, kí wọ́n mú làdí ọ̀rá. Ayé gbẹ́ kò wú, kí wọ́n mú làdí ọ̀rá. Wọ́n ìfárí kùlàbù délé bàbá tó bí ọmọ. Àwọn ọ̀fẹ́ ẹlẹ́sà lókè ọdẹ, ẹlẹ́sà lókè ọdẹ. Ìyá mi Àbẹ̀ní, ẹlẹ́sà lókè ọdẹ, ẹlẹ́sà lókè ọdẹ, ẹlẹ́sà lókè ọdẹ. Ẹlẹ́sà lókè ọdẹ, ẹlẹ́sà lókè ọdẹ. Fọ́sàtú Àbẹ̀ní, ẹlẹ́sà lókè ọdẹ.
Ẹlẹ́sà lókè ọdẹ, ẹlẹ́sà lókè ọdẹ, Fáwùsàtù Àbẹ̀ní, ẹlẹ́sà lókè ọdẹ.
Ẹ máa gbé ẹlẹ́sà lókè ọdẹ, ẹlẹ́sà lókè ọdẹ. Fáwùsàtú Àbẹ̀ní, ẹlẹ́sà lókè ọdẹ.
Ẹlẹ́sà lókè ọdẹ, ẹlẹ́sà lókè ọdẹ, Fáwùsàtù Àbẹ̀ní, ẹlẹ́sà lókè ọdẹ.
Gbogbo CGI ló rán wa lálápapọ̀ o. Wọ́n gbé ìyá ọba behind a successful person nílé ayé. Á ní kí lẹ́yìn ọgbà àgbọn. Igbó ní já ìdégbà lọ́wọ́ rẹ̀ o. Á ní wá ẹtì nígbà kankan. Òjò tí ń pagúnbọ̀ ọjọ́ tí ì pẹ́. Àwọn tẹ́ ẹjọ́ sànádà. Ìyá mi Àbẹ̀ní wọ́n ti kú, wọ́n ti lọ. Àwọn tẹ́ ẹjọ́ ṣe jẹta dà. Wọ́n ti kú, wọ́n ti lọ. Àmọ́ kí n bọ́ akẹ́lẹ́dùmarè ọba bẹ́tìlú kára bí ajere. Àrí ìró àlá, paríparí ọ̀la, ọba tí parí ọlá fẹ́ni tó lọ́lá, òjìlógo ṣògo, ọba tí ṣògo fẹ́ni tó lògo nípò rẹ̀, aláṣẹ ìjọ ayé, òmìnira ọ̀rọ̀, agbókọ̀jẹ́ ogbó, àtọmọ bí ojú, àrínà jùrọ̀ lọ, gbangba ní, kọ̀rọ̀ ní, ọba lẹ́ni àmì, ọba lánàá àmàlà, ọba lọ́la àmọ̀lá, ọba títí ayé gbogbo, ọba tó lọ kánrin kése, ajíkọ̀ọ́nù kọpa, àfíkọ̀ òun ọba àbábá, àlọ́hùn, Araman, Aroyim, Alimuliku, Alikudu, Asalam.
Aláàánú, aláàánú mẹ̀kúnnù, ẹlẹ́yinjú àánú, abiyamọ tòótọ́, abiyamọ abọ̀jágbọ̀rọ̀, òfin tiẹ̀ sílẹ̀ gbọ́ tiẹ̀ lòmíì. Àwọn èèyàn ò kì í mọ̀ pé mi àti ẹ̀ close, wà á close. Kò sí ọjọ́ tí mo fẹ́ wà níbi nígbà tó wà tòsí lẹ́kọ̀ọ́ bí gan tí bá ti ní ẹnì tí ọ̀dọ̀ ẹni máa wà.
Are you for real?
Ó ní yàrá ńlé aṣẹ́wó Ìbàdàn, bẹ́ẹ̀ mi náà ṣe ní yàrá ńlé. Tí ìkọ̀kọ̀ bá dẹ̀ ti ṣẹlẹ̀ síra wa báyìí, àjọ máa máa sáré kiri ni. Àjọ máa gbàdúrà kiri. So inú mi dùn wípé ìgbà tí wọ́n tún wá fẹ́ yàn wá ní women's wing, wọ́n wá fòun ṣe chairman, chairman, chairperson, let me call chairperson. Wọ́n fẹ́ mi sẹ́sẹ̀ wá ní ẹ̀yin àtọ̀rẹ́ yín náà la yàn o. Ọlọ́run á bá yín gbé ẹ̀ lè gbé. Tó ń sìn wọ́n ti wá ń bi wá pé ẹ àwa náà lè máa yàn padà. Àméjì náà ni Wọ́n máa tún tún wá.
Wọ́n tún wá tún ẹgbẹ́. Oh, so interesting.
So
Ẹ jẹ́ má bínú mọ́.
Jẹ́ kí n má kó gbogbo wa ṣe rí gbogbo, ẹ má bínú, ṣe rí gbogbo ìwà tí èèyàn bá bọ̀, bóyá dáadáa ni àbí búburú, ẹ jẹ́ ká tẹ̀ ká tẹra mọ́, ká máa ṣe. Tó bá wà burúkú wà bá tó bá wà ìlú wà bá. Àmọ́ ní àárín ní gbogbo sọ́ọ̀tù, gbogbo àgbáyé máa gbọ́ mi pé èèyàn dáadáa ní Fausat Balógun, aya bàbá Balógun, Àbẹ̀ní tí ò lọ́ta, Àyìnkẹ́ ìgbọ̀n, ọ̀rẹ́ Wùmí,